Ẹgbẹ́ Arewa fẹ̀sùn kan Tinubu, wọ́n ní ó dalẹ̀ àwọn. Ẹgbẹ́ kan ní apá àríwá orílẹ̀-èdè yìí, The Coalition of Northern Groups (CNG), tí wọ́n túmọ̀ sí Arewa, ti fẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó dẹ́yẹ sí wọn nígbà tó di àsìkò láti yan àwọn èèyàn sípò àti pé kò kọbi ara sí àwọn ìṣòro tó ń dojúkọ ilẹ̀ Nàìjíríà. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù yìí ni wọ́n sọ̀rọ̀ náà ránṣẹ́ sí Tinubu nínú àtẹ̀jáde kan tí Abdulazeez Sulaiman, tí í ṣe agbẹnusọ àjọ náà, fi síta. Níbẹ̀ ni wọ́n ti rán an létí pé pẹ̀lú bó ṣe jẹ́ pé ìbò àwọn ló pọ̀ jù nínú ìbò tó gbé wọlé, kò torí ẹ̀ rántí àwọn. Wọ́n ní bí ààrẹ àná Muhammadu Buhari àti ẹgbẹ́ òṣèlú wọn, ìyẹn All Progressives Congress (APC), ṣe dìde ogun tí wọn kò fẹ́ kó wọlé tó, gbágbáágbá làwọn dúró tì í táwọn sì dìbò tó pọ̀ jù lọ fún un. Arewa ní kí Tinubu ro irú àtìlẹ́yìn táwọn ṣe fún un, kó sì tètè gbé ìgbésẹ̀ lórí bí yóò ṣe san ẹ̀san oore yìí nípa yíyan àwọn èèyàn apá àríwá sípò àwọn tí yóò bá ṣiṣẹ́ lọ́pọ̀ yanturu, kó sì ṣiṣẹ́ lórí àwọn ohun èèlò amáratuni tí wọ́n ń pín láti fi dín ìnira àwọn èèyàn kù. Wọ́n ní kó rántí bí àwọn ẹgbẹ́ òṣèlú rẹ̀ ṣe gbìmọ̀pọ̀ láti má ṣe jẹ́ kó dépò nígbà ìbò abẹ́lé wọn, àti bí àwọn gómìnà apá àríwá kan ṣe ń fòyà pé ó ṣeé ṣe kí Tinubu dẹ́yẹ sí apá ọ̀dọ̀ àwọn tó bá dépò agbára tán. Wọ́n ní tí kì í bá ṣe àtìlẹ́yìn táwọn gómìnà apá àríwá ṣe fún un tí wọ́n gbà pé kí agbára bọ́ sí apá gúúsù ilẹ̀ yìí ni, àti ìbò bíi ìdá 60 táwọn èèyàn ibẹ̀ dì ní, kò sí bí ìbá ti dépò ààrẹ. Wọ́n tún ní gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n torí ìgbàgbọ́ tí wọ́n ní nínú rẹ̀ fi ìbò gbé wọlé ní ebi, ìṣẹ́ àti ìyà ti fẹ́ sọ di ìdàkudà láti bí oṣù 3 tó ti dépò ọ̀hún. Bẹ́ẹ̀ làwọn èèyàn apá ibìkan lórílẹ̀‐èdè yìí ń kùn sínú nítorí bí kò ṣe pín ipò dé apá ọ̀dọ̀ tiwọn rárá. Lórí ọ̀rọ̀ iléèwé bákan náà, wọ́n rọ Tinubu láti wá nǹkan ṣe sí i nítorí ọ̀wọ́n gógó nǹkan ti mú kí owó iléèwé gbẹnu sókè, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni kò sì láǹfààní láti lọ síléèwé mọ́. Wọ́n wáá bẹ ààrẹ gẹ́gẹ́ bí adarí tó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀ lọ́kàn láti tètè ṣiṣẹ́ lórí àwọn ọ̀rọ̀ tí àwọn sọ wọ̀nyí àtàwọn míì tó ń kó ìpalára bá aráàlú kí ara lè dẹ gbogbo èèyàn lápapọ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.